Everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àgbàlá Gabriel kì í ṣọ̀rọ̀ wípé Muslim ni, Christian ni. No, it has to do with humanity. It has to do with personal behaviour. Àgbàlá Gabriel against ti Muyideen, this doesn't have anything to do with religion. So why are you now saying that ẹ ah fẹ́ mú pastor wálé? Ṣé ẹ gbádùn? Ṣé ẹ wà òkè ṣá? Who is bringing who down? Àwọn people yìí, Muyideen sunkún lọ bá human rights. Ẹ rántí pé kì í ṣọ̀dọ̀ àwọn àfáàní Muyideen sunkún lọ, ọ̀dọ̀ human rights ó ní Muyideen sunkún lọ. Human rights, religion tí human rights yẹn wọ́n á ní lọ́wọ́ kò kàn wá, whether it's a Muslim, it's a Christian, it's oníṣẹ̀ṣe or whoever. That doesn't have to do with ẹ pé ó lọ sí ọ̀dọ̀ human rights wípé ìyà ń jẹun, ẹgbàá mi o, nǹkan báyìí. Nígbà tí wọ́n na Muyideen kiri nìbàdàn, tí Oríyọmí Hamzat, kí ni Kọ́lá Olóòtú tó gbé 1 million lé wọn pé kán lọ wá, tí Ìyálájẹ àti Kẹ́hìndé tó ní pé wọ́n Muyideen fi account number lẹ̀, tí Kọ́lá Olóòtú gbé 1 million lé lórí pé ẹni tó ní account number yẹn kán lọ wá wá, tí wọ́n bẹ̀rẹ̀ sí na Muyideen àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ káàkiri nìbàdàn. Níbo lẹ wà? Ẹ gbọ́ yẹn pé wọ́n na Muyideen kiri nìbàdàn àtẹ̀gbọ́n ẹ̀? Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n attack wọn, kí Muyideen tó lọ sunkún bá human rights wípé ẹ gbà mí. Ẹ ṣe máa ń gbàgbé ọ̀rọ̀ ni àbí báwo? Àbẹ́ ẹ̀kan wicked. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n lọ attack Muyideen àti ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n hospitalize ẹ̀gbọ́n ìkànnù, brother Muyideen. The guy was in the hospital. Níbo lẹ́wà? Ṣé ẹ̀gbọ́n yẹn ni? Ẹ̀gbọ́n yẹn, ta ni àwọn tí wọ́n lọ attack Muyideen yẹn? Ta ni wọ́n ń gbèjà? Kì í ṣe Àgbàlá Gabriel ni. Many of you sọ pé Àgbàlá Gabriel ò sọ̀rọ̀, Àgbàlá Gabriel ò sọ̀rọ̀. What about Kẹ́hìndé tó ń sanwó fún àwọn èèyàn kí wọ́n lọ máa bash Muyideen? Àbí ẹ̀gbọ́n yẹn pé Muyideen, pé Kẹ́hìndé sanwó fún àwọn kan? Ṣé ẹ gbọ́ pé Kẹ́hìndé sanwó fún àwọn kan? Mo wá gbọ́ woman kan ṣe show tó ń sọ wípé yẹn, kí ló dé táwọn àáfàá, tí ló dé tí wọ́n fi ń support Muyideen? Ṣebí Muyideen ní family? Ah, abiyamọ dẹ̀ níyìn o. Ẹ̀yin náà dẹ̀ bí àwọn ọmọ tiyín. Ẹ dẹ̀ ń gbàdúrà káwọn ọmọ yín kán má pàdé àgbákò. Ẹ dẹ̀ ń gbàdúrà káwọn ọmọ yín kán má pàdé elénìní láyé. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn dẹ̀ ń jáde lẹ́nu yín. Mùsùlùmí dẹ̀ lóbìnrin yìí o, obìnrin dúdú kan tó lo glasses báyìí. Ó ní kí ló dé táwọn àáfàá ń support Muyideen, pé kí ló dé tí wọ́n ṣe fi Muyideen lẹ̀ káwọn family Muyideen? Ṣé family tí Muyideen bá ní family gidi, ṣé family Muyideen máa wà? Ẹ gbọ́ story tí Muyideen sọ nípa ìgbésí ayé ẹ̀. And what does this have to do with pé èèyàn kan wọ́n stretch helping hand fún yàn kan? Ẹ̀yin dúró, ẹ dúró lẹ́yìn pastor tí ó ń ṣe ìwà ìbàjẹ́ ní society. Èmi ò sọ pé torí pé ó jẹ́ pastor o, ẹ gbàgbé pastor. Démọ́lá ní attitude nígbà tó ṣe òun àti Bẹ́wàjì, to the extent pé oyún bàjẹ́ mọ́ Bẹ́wàjì lára. Ẹ̀yin yìí lẹ shut Bẹ́wàjì up. Ìyálájẹ́ yìí jáde wá tó bẹ̀rẹ̀ sí ń báṣi Bẹ́wàjì. Kò sórúkọ tí ò pé Bẹ́wàjì tán. Bẹ́wàjì ló lọ sọ́yọ́ tó tọ̀yọ́ bọ̀. Ọ̀rẹ́ ni Bẹ́wàjì, ìyẹn Star Lady àti Démọ́lá. They were friends. Closeness tó wà láàrin Star Lady àti Démọ́lá, Ìyálájẹ́ ò ní pẹ̀lú Démọ́lá. Ọ̀rẹ́ ni wọ́n. Star Lady àti ọ̀rẹ́ ẹ̀, kí lorúkọ ẹ̀, ọmọ Bàjí àti Démọ́lá, wọ́n jọ lọ school. Bóyá òun àti ọmọ Bàjí náà jọ lọ school àbí nǹkan kan. Wọ́n jọ lọ sí school ní, their childhood friend. Ọ̀rọ̀ dẹ̀ ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì to the extent pé wọ́n wá ń drag ara wọn lórí social media. Ìyálájẹ́ bọ́ síbẹ̀, kò sí orúkọ tí Ìyálájẹ́ ò pe Star Lady tán, to the extent pé wọ́n ṣe kó sínú náà ni pé kó lọ sí police station, kó lọ sí police station ni. Ó lọ sí police station, fọlọ́pàá gbé Star Lady lórí pé nǹkan tí Star Lady mọ̀ tó ń sọ wípé ìwà báyìí ló wà lọ́wọ́ Démọ́lá. Tó bá jẹ́ pé gbà yẹn tá a ti jáde, tí nígbà tí Star Lady jáde wá tó sọ pé báyìí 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 nìkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Àgbàlá Gabriel, tá a sọ wípé ó ń parọ́, tá a fi ẹnu bàjẹ́, ó possible kí ti Muyideen má ṣẹlẹ̀.
Wọ́n tá bá wá wà lórí wípé tí Muyideen náà tún ṣẹlẹ̀ níṣẹ́ báyìí, àti wà lórí wípé wọ́n fẹ́ mú wálẹ̀ ni, wọ́n fẹ́ mú wálẹ̀ ni. Ó kàn jẹ́ pé bóyá ara ilé yín ló máa kàn, àbọ̀mọ bíbí inú yín. Ẹ̀ẹ̀mẹ́ tó tún máa. Ṣé torí pé Démọ́lá jẹ́ pásítọ̀ yẹn does that mean pé kò lè ṣe mistake? Mo dẹ̀ ń sọ fún yín pé ẹ má jẹ́ kọ́rọ̀ yìí di rántó. Ẹ gbọ́, àwọn òbòdì kan wá wá sábẹ́ post èmi, wọ́n lèmi fẹ́ mú Démọ́lá wálẹ̀. Ṣé kí n lè gba post yẹn ni, àbí kẹ́ ẹ lè máa dáwó fún mi? No brain, kò sí ọpọlọ lórí many of you. Ṣé mi jẹ́ pastor ni? Torí ṣé torí kẹ́ lè bàbá church tèmi, àbí kí ni? Àbí mi ò dáwó? Ṣé mi ò kí ń dáwó sọ́dọ̀ Àgbàlá Gabriel? A friend of mine ló kọ́kọ́ mention nígbà ọ̀rọ̀ ìyá àbèjì ọmọ aráyé lè pé ó dẹ̀ ti ń pọ̀jù fún Démọ́lá náà. Ìgbà ìyá àbèjì ọmọ aráyé lè yẹn náà ti bẹ̀rẹ̀ sí ń condemn pé kí ló ṣẹlẹ̀, ó ń pọ̀jù fún Démọ́lá náà. Ọmọ tí ó tó gbọ̀kadà nídìí ẹ̀, tó gba márúwá nídìí ẹ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ sí. This guy have been doing so many things. Kì í ṣọ̀rọ̀ Muyideen nìkan, kì í ṣe nípa ọ̀rọ̀ Muyideen. Ọ̀rọ̀ tí Muyideen yìí, tí mo bá parọ́, kí Ọlọ́run ọba tí mò ń sìn kó mú mi. Tí mo bá ń parọ́ nǹkan tí mò ń sọ yìí, kí ni mo lè fi búra sí o? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ jáde lẹ́nu yìí, wàláì tàláì, mo fi àlùkùrá mo fi búra, mo fi Ọlọ́run tí mo sìn mo fi búra, mo fi ìjọ ìgbéǹde àlùkà, mo bó ìjọ tí máa ẹni tí máa jíyìn iṣẹ́ ayé mi fún, tó máa ṣèdájọ́ ayé mi, mo fi búra. Àwọn àáfàá human rights tí Muyideen lọ bá, mo fi tó tóbi Ọlọ́run, mo fi tó tóbi jù láyé yìí tó lè fi jẹ, mo fi búra. Wọ́n dúró dídúró pé wọ́n fẹ́ drag Àgbàlá Gabriel. Ìyálájé òun ló bẹ̀rẹ̀ tó sọ yìí pé kí àti Kẹ́hìndé tán táwọn gbogbo ẹ̀yin tẹ̀ ẹ́ advice Àgbàlá Gabriel pé kó lọ sí police station, kó lọ petition commissioner of police. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ gbogbo wàhálà yìí. What they wanted to do was kí wọ́n lè save Muyideen àtàwọn brothers ẹ̀. Nǹkan tí human rights fẹ́ ṣe nìyẹn. Human rights ní àwọn lawyers tó ń bá wọn ṣiṣẹ́. That was what they wanted to do, wípé okay o, kí wọ́n lè save, pé kán bá lọ tán bá petition, kí ni wọ́n ní ECC àbí nǹkan mìíràn tí wọ́n ṣe fẹ́ sọ, wọ́n pọ orúkọ ọ́fíìsì yẹn bákanbákan. Wọ́n ní àwọn yẹn, wọ́n ní wọ́n máa pe àwọn méjèèjì papọ̀, so they are going to settle the dispute between them. Mo wà nínú group yẹn ni, kì í ṣe pé ọ̀rọ̀ tí wọ́n sọ fún mi. This was the meeting tí mo wà, tí mo attend ni, wípé wà bí case ṣe ń lọ sìn báyìí, wípé àwọn táwọn lè ṣe ni pé kí wọ́n rí pé kán save Muyideen àti family ẹ̀ from bullying, the way tí wọ́n ṣe ń lọ náà, tí wọ́n ṣe ń attack wọn, tí wọ́n ṣe, because nǹkan tí Kọ́lá Olóòtú ṣe bó ti subject wọn fún bully. People are going around, àwọn fẹ́ gba 1 million. Ó ní human rights ṣe bọ́ síwájú pé okay, nǹkan táwọn máa ṣe nísìnyí, àwọn á sọ fún Kọ́lá Olóòtú wípé okay o, àwọn ti rí Muyideen o. Show tí wọ́n ṣe nígbà yẹn náà sọ pé àwọn ti rí Muyideen o, àwọn dẹ̀ tó gbogbo tension yẹn á lè lọ́lẹ̀ lórí pé wọ́n lọ attack Muyideen. Ó ní human rights wọ́n ṣe fídíò yẹn gbà yẹn wípé okay, àwọn ti rí Muyideen, pé 1 million yẹn kí Kọ́lá Olóòtú mú wá, báwọn ti rí Muyideen, àwọn dẹ̀ ti rẹ́ni tó l'account, àwọn dẹ̀ ti rí kinní kan ni wọ́n ṣe come forward nígbà yẹn. Ẹ̀yin ò béèrè gbogbo nǹkan tí Muyideen ní face lórí pé lòun ò gbébì kan mọ́. Ṣọ́ràn wà ń bẹ̀ ni, ṣọ́ràn kú bẹ́ẹ̀ ni, ṣọ́ràn kú bẹ́ẹ̀ ni, ṣó jà Àgbàlá Gabriel lówó ni, ṣó jí ní nǹkan, ṣó jí nǹkan kúrò bẹ́ẹ̀, ṣó mú nǹkan kúrò lágbàlá Gabriel nígbà tó ń kúrò ni, ju wípé ẹ jẹ́ ń save ẹ̀mí mi, mi ò gbébí mọ́. Ṣọ́ràn wá kú bẹ́ẹ̀ ni. Ẹ̀yin lẹ lọ attack ẹ̀ nínú Bódìjà tó ti lọ gba alábàárù, tó lọ gba alábàárù jẹ́jẹ́. Ẹ̀yin yìí lẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀yin oní content ọ̀ràn, ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀. Nísìnyí báyìí, ẹ tí wọ́n á mú lọ sọ́dọ̀ ọ̀rọ̀ pé ẹ ó ṣe lẹ́sìn, ó ṣe lẹ́sìn, ẹ àgbẹ̀ Muyideen lọ petition, ó lọ, ó gbé Àgbàlá Gabriel lọ sí police station. No, you are getting it wrong, totally wrong. Muyideen kọ́ ló lọ gbé Àgbàlá Gabriel lọ sí station. Àgbàlá Gabriel ló, Ìyálájé ló wá jẹ́ ká mọ̀ lórí platform wípé Àgbàlá Gabriel ti lọ sọ́dọ̀ commissioner of police. Démọ́lá dẹ̀ ya fọ́tò pẹ̀lú commissioner of police lọ́jọ́ yẹn. Ó lọ pẹ̀lú ìyàwó Muyideen, wọ́n lọ kọ statement lọ́dọ̀ commissioner of police lẹ́lẹ́yẹlé. Wọ́n wá pe Muyideen.
Níbẹ̀ nígbà tó wà ń bẹ̀ wípé kí Muyideen wá, kó wá yọjú sí wọn ní Ẹlẹ́yẹlé, ní police station lẹ́lẹ́yẹlé. Òun ni wọ́n sọ pé Muyideen wá sọ pé kí wọ́n pe Oríyọmí. That was before kóríyọmí tó kó tó get involved or something like that. Kì í ṣe ọ̀rọ̀ ńsìn, because láti ìgbà tí Oríyọmí ti tẹ̀lé lọ sí inú ọ̀dọ̀ Àgbàlá Gabriel yẹn, ó ti yọwọ́ ẹ̀. Láti ìgbà yẹn, ó ti yọwọ́ kúrò nínú ọ̀rọ̀ Muyideen, kò dá sí mọ́. Nígbà tó ti bá Démọ́lá sọ̀rọ̀ pé wá settle bọ̀bọ̀ yìí, jẹ́ kó máa lọ, tí Démọ́lá ò ti gbà, tó ti yarí pé no, òun ò ní, òun ò jẹ́ anything, Àgbàlá Oríyọmí ti yọwọ́ nínú ẹ̀, kò dá sí mọ́. Now land left with human rights. Human rights yẹn, àwọn náà wà wò pé ọ̀nà wo làwọn ṣe fẹ́ gbé kinní ìgbà tó ń fi wọ́n ṣe fẹ́ ṣe meeting tí mo wà nínú ẹ̀ ni. Kì í ṣe meeting tí wọ́n ṣe lẹ́yìn mi, kì í ṣe ọ̀rọ̀ tí wọ́n wá sọ fún mi ní behind the camera. No, mo wà part of, mo wà nínú team yẹn, nínú meeting, nínú team yẹn tí wọ́n ń wò pé okay, báwọn làwọn ṣe fẹ́ settle ọ̀rọ̀ kẹ́ ẹ tó sọ̀rọ̀ di yam pepper scatter scatter. Ọ̀dọ̀ yín ló ti bàjẹ́ wá. Àwọn àáfàá yẹn ò wẹ́fà, àwọn àáfàá wà ń bẹ̀, pásítọ̀ wà nù wa. Èmi ò ṣáà ń ṣàfà. Pásítọ̀ wà nù wa, àáfàá wà nù wa inú àwọn tó ń ṣe meeting yìí. Let me tell you that this is not about religion. It doesn't have anything to do with ẹ̀sìn. This is humanity ni. This support and everything is based on humanity, not on religion. Ẹ̀yin lẹ ń gbé ń sìn, tẹ́ ti ń gbé, ẹ ti fẹ́ máa gbé àwọn àfà, ẹ ti fẹ́ máa kọlu ra wọn. Àwọn àfà mi tó yẹ pé wọ́n ní wọ́n ṣe investigation wọn, àwọn náà turn on camera, wọ́n ń pe sheik, wọ́n ń pe bàbá alágbàjì, wọ́n ń pe Emir of Ìlọrin, wọ́n ń pe Emir of Kano, wọ́n ń gbé kinní kan, religion yín ni, ẹ̀sìn yín ni. So that does have to do with ẹ̀sìn? Ṣé nítorí pé àwọn tí wọ́n ń ṣe wọn bójú síta, ẹ̀ mọ̀ àwọn tó wà lọ́ndà lọ́rọ̀ Muyideen? You want to know them so that you can come for them. They are not going to show their face. They are not going to show their face. Ẹ béèrè lọ́wọ́ Muyideen pé kí ló dé tí Muyideen fi sá kúrò l'Àgbàlá Gabriel. You didn't ask that question. Oh, the only thing you are saying is that aláìmoore ni, aláìmoore. Ṣó possible kí wọ́n gbé yín sínú mansion, kí wọ́n gbé yàn sínú mansion, kọ́kàn ẹ̀ balẹ̀ níbẹ̀, kó wá sá kúrò mẹ́ tó lóun ò gbé bẹ́ẹ̀ mọ́? Báwo lẹ ṣe yàkà báyìí? Ṣó possible? Ẹ béèrè pé kí ló rí ń bẹ̀ tó fi sá? Ẹyin tó wá ń lọ tó lọ bẹ̀, wọ́n sọ fún yín pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sóhun, ẹni rọ́ ló ń pa, ó fẹ́ báyẹn lórúkọ jẹ́ ni. Ẹ̀yin lẹ tan kámẹ́rà sí lójú náà. Jẹ́jẹ́ ló lọ gba ló lọ pé òkè òun ó ṣáà jẹun nígbà tí ò kì í ṣọ̀lẹ, kò ń ṣàtọrọ jẹ, kò ń tọrọ owó. Inú ẹ̀yin tẹ́lẹ̀ ń support ẹ̀, irú àfa kiri oníjànàbí, ó ti gbá account number jáde, mọ́ṣáláṣí yín rè, mọ́ṣáláṣí yín rè, ẹ wá dáwó. That's the reason why is you, all of you are clapping for Agbala Gabriel, because ẹ̀yin náà fẹ́ gba donation. Ó dijọ́ wo tí wọ́n ti gbé àwọn tí wọ́n ń support Muyideen? Ó dijọ́ wo tí wọ́n ti ní kẹ́ ẹ wá o, àwọn fẹ́ lọ kóòtù o, a fẹ́ kọ lẹ́tà o, a fẹ́ ṣe? No, it's only the people that are asking for account Muyideen òun la ṣe gbé. Okay, Muyideen, anybody is not going to pay into anybody's account. Èmi ni mo raise ẹ̀, èmi ni mo raise ẹ̀. Mo ní nobody is going to pay into anybody's account. No, ìyá wọn ní ká gbá account ìyá Muyideen lẹ̀, mo ní no. Account ibi ẹ̀gbọ́n Muyideen, mo ní no. Kí Muyideen lọ ṣe account ẹ̀. Anybody that want to give Muyideen something should pay directly into his account. Wọ́n dẹ̀ wọ́n sọ wípé báwo làwọn ṣe fẹ́ monitor, báwo náà ṣe fẹ́ mọ iye tó ti wọlé fún tí ò ní máa padà máa mú lọ jẹjẹkújẹ àbí lọ máa tẹ́tẹ́tẹ́ nǹkan kan bẹ́ẹ̀, pé ókè ní tó ṣẹlẹ̀ ní pé alert, ẹ lè mú details ẹ lè kan lẹ̀ tí ó yẹ pé owó tó bá ti ń wọlé sínú account yẹn, they will know àwọn tó sanwó síbẹ̀. Máa wo kí ni balance tó wà ń bẹ̀, you will know, so that ẹ lè máa monitor ẹ̀, so kò ní lọ máa fi owó ta tẹ́tẹ́. That was the reason why tó ní pé alert yẹn kókè kàn fi email address sílẹ̀, kí alert yẹn inú account ẹ̀ lówó máa wọ̀ lọ. Kò sẹ́ni tó bá fẹ́ gbowó jáde, òun ló máa lọ gbà jáde, but at least there will be accountability pé okay o, iye báyìí ló wọlé o. Muyideen apalẹ̀ pariwo pé Muyideen ti nànà kùnà o, Muyideen ti ń fowó ṣe ẹni tí ò yẹ kó fowó ṣe o, so that we àwa tá a fẹnu ṣé kí náà la máa stop ẹ̀ fún. Ìkan wá jáde wá ní ẹ àwọn kan ń gbà kíní kan, àwọn kan ń gbà láti lamẹ́ríkà. Does that for nígbà tó kàwé, ó kàwé náà. Tó bá kàwé, màá mọ̀ pé that's nothing. It's not funny. It's not the gbogbo tó ń ṣe yẹ kó o funny sí mi. Illiterate ló ń dẹ̀ láàmú níwọ̀n tó rí ọmọ ẹ̀ sán rán jáde. Wọ́n lé àwọn ọmọ ẹ̀ ní school náà, àbí ìwà àti ò ní problem pẹ̀lú school táwọn ọmọ ẹ̀ lọ nígbà tí wò ó kàwé, ò mọ value education. You don't know the value of education. You don't, and you are not ready to learn. Instead of you to farabalẹ̀ láti learn lọ́dọ̀ àwọn tí wọ́n ní làákàyè, tí wọ́n ní education, tó dẹ̀ ní làákàyè, ìbàjẹ́.
Ló ń ṣe ìbanilórúkọ jẹ́, iṣẹ́ ìbanilórúkọ jẹ́ ló gbà gẹ́gẹ́. Ó dẹ̀ pé rẹ̀ láàfà. Ìwọ náà join àwọn tó ń ba blackmailers and you call yourself àfà. Àwọn kan wá ń pàtẹ́wọ́ fún ẹ, àwọn òpònú bíi tiẹ̀ wọ́n ń pàtẹ́wọ́ fún ẹ. You are nothing but an hypocrite. Mi ò dẹ́rìn kankan tó fọ́ ni. Mo sọ fẹ́ pé tó bá fẹ́, mo ní tó bá dá èmi lóhùn, dá èmi lóhùn kí wọ́n á bá ẹ, máa wá sọ̀rọ̀ fún ẹ. Mo wà lórí ọ̀rọ̀, mo investigate ẹ bàjẹ́ bàjẹ́. Ìwọ àfa yẹn, mo investigate ẹ bàjẹ́ bàjẹ́. Wọ́n sọ tán rẹ ń pa ẹ nínú ìlú tó wà náà. Àbáwọn àwọn ará kiri wo náà, ọ̀rọ̀ burúkú náà sọ ń pa ẹ̀ náà, kó mọ̀ pé mo investigate ẹ.
Ẹ̀gbọ́n kan tí wọ́n sọ.
Bàbá wa, kó máa dùn. Igba ọdún ọdún kan ní fún yín, bàbá.
Màmá dà?
Bàbá, ẹ ní báyìí sọ̀rọ̀ gbà.
Ìsọkúsọ àwa kóra yín jọ, ẹ wá ń sọ̀sọ̀, ẹ wá ń sọ rádaràda lẹ́nu. Ètò wa ń lo òyìnbó náà tó náà pé rẹ̀ ń blogger, bí ṣé blogger mo fẹ́ pè ní àbí cut and pay àbí kí ló ń pè òun náà, wọ́n ń ṣépè ń bẹ́ẹ̀, òun náà ń ṣàmì. Ṣé o gbàdúrà rú ẹ̀? Àbọ̀mọdún mélòó ni wọ́n gan tí gbogbo àwọn tó wà Nàìjíríà tí ò bá tiẹ̀ yé wọn? You, because you want to make money, you want to make money at the detriment of somebody's life, somebody that is going through agony, pains. You don't care to know. You people don't care to know. You are welcome. Gbogbo ẹ̀yin tẹ́ ń jọ mi, ẹ má bínú, ẹ̀ka sùn. You people don't care to know. Ẹ wọ́n fẹ́ mú wálẹ̀ ní o, wọ́n fẹ́ mú wálẹ̀ ní o. Ẹni tó bá ní kó wálẹ̀, àbórí yín burú ni. Mú ta ni wálẹ̀? Mú ta ni wálẹ̀? Mú ta ni wálẹ̀? It's like you don't know what is happening. Ṣé mo fẹ́ sọ pé ignorance ló ń ṣe yín ṣá, àbábòsí, àbẹ́ ẹ ponú? Ẹ ponú ni now, because ẹ bá ponú, ẹ ní wò ó pé okay, full grown man, wọ́n kọ́lé fún, wọ́n gba ṣọ́ọ̀pù fún, ibẹ̀ ní business ẹ̀ wà, ibẹ̀ ní ilé tó ń gbé wà, ibẹ̀ ní ìyàwó ẹ̀ wà. Ó kàn ṣàdédé jáde, ó lóun ò gbé bẹ́ẹ̀ mọ́, kò mú nǹkan kan jáde kúrò nílé yẹn. For him to say, "I don't want to live there anymore," ẹ béèrè pé kí ló lè, ẹ bí ẹ kí ẹ láti mọ nǹkan tó le, nítorí pé wọ́n ti kọ́lé fún yẹn, kó dẹ̀ fẹ̀mí ẹ̀ di kẹ́mi ẹ̀ bọ́ sínú ilé yẹn. Àníkà nìyí sẹ̀, ìkà òun nìyí, ìkà nìyí. Ẹ wọ́n sọ ẹ ó ṣoore fún Parí Olódó. Parí Olódó member church ẹ ní Parí Olódó ní Kòròdú, church ẹ ní Parí Olódó ń lọ. Nígbà tó dẹ̀ gbowó fún Parí Olódó tán, ṣó ó insist pé ó máa kọ́lé fún Parí Olódó sínú ibẹ̀ yẹn? Kì í ṣe pé nítorí wọ́n jọ pín, kálukú dẹ̀ bá tiẹ̀ lọ. Parí Olódó lọ fowó ẹ̀ ṣe nǹkan tó ṣe. Kí ló dé tó ṣe ṣerú mẹ́yẹ fún Muyideen? Ó gbowó fún ìyá gbóǹkan, ó bá ìyá gbóǹkan, ó kówó fún ìyá gbóǹkan fún náà, kó máa bá tiẹ̀ lọ. Kí ló dé tí ò ṣe mú ìyá gbóǹkan sínú ibẹ̀ yẹn? Ẹ̀yìn Súlè Sú Èbèbè olófẹnu ta rẹ̀ sínú àgbàlá. Súlè Sú Èbèbè ló fi ẹnu ta ara rẹ̀ sínú àgbàlá ń bẹ̀ yẹn. Súlè Sú Èbèbè òun ló rojọ́ family rẹ̀ tó ti bà gbogbo àwọn ẹbí rẹ̀ jẹ́. Ká ní kò bà gbogbo ẹbí rẹ̀ jẹ́ ní ó possible kó jẹ́ pé Adó Èkìtì ni wọ́n máa gbé lọ fi kọ́lé yẹn sí, ṣùgbọ́n Súlè Èbèbè òun ló ta àwọn ẹbí ẹ̀ lọ́pọ̀ síta. Òun ló tọ́ àwọn ẹbí ẹ̀ síta ló jẹ́ kó yẹn dọ̀ síbẹ̀. Ìyá àbèjì ọmọ aráwé le, òun ló lọ bá kínní, ó dẹ̀ sọ fún ọmọ ìyá àbèjì pé tí ìyá rẹ bá ti kú tán, ilé yìí ilé charity ni. Ẹ máa wo nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́run á jẹ́ kí Yẹmí ìyá àbèjì gùn o. Ẹ jẹ́ ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ìyá àbèjì bá tí nǹkan bá ṣẹlẹ̀. Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀, bóyá ọmọ rẹ̀ máa padà máa continue láti gbénu ilé yẹn. Àwọn àfáà yìí wọ́n ń try pé kí wọ́n settle ọ̀rọ̀ yìí. Nígbà tó ti di pé wọ́n lọ attack Muyideen, ẹ béèrè, kò sẹ́ni tó béèrè lọ́wọ́, ẹ béèrè. Muyideen wá jẹ́ tí ò lè jáde mọ́, tí ò lè dá jáde. Muyideen ò lè dá jáde láì jẹ́ pé múyàn lẹ́yìn. Muyideen ò lè dá jáde láì ṣe pé múyàn lẹ́yìn. Kò ní freedom at all. Ẹ béèrè yẹn, ẹ wá sọ pé wọ́n fẹ́ má gbàlà wálẹ̀. Ẹ̀yin yìí lẹ fẹ́ má gbàlà wálẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ Muyideen, ẹ̀yin lẹ fẹ́ má gbàlà wálẹ̀. Muyideen gbọ́ wípé ẹ̀yin Àgbàlá Gabriel lọ sí police station, lọ sẹ́lẹ̀yẹlé. Òun ló pè, ó pè mí, ó ní, "Àmọ́ mi ṣé Ọkùnrin fẹ́ sọ mí di criminal ládùúrú gbogbo ohun tó ṣe fún mi, tí mò ń ta àdéhùn tó wà láàrin wa, tá a dẹ̀ ti fún un, dẹ̀ ti wò pé ah, ó ti ṣe. Voice note kan wà lọ́wọ́ mi bẹ́ẹ̀, mi ní tí mi ní play ẹ̀ sí. Mo fẹ́ wo bí tẹ́ fẹ́ bọ́rọ̀ yín dé kí n tó gbé jáde fún yín, kójú gbogbo yín tó wá bó. Ah ah, kí ló dé ganan? Ẹ wá pariwo wọ́n fẹ́ mú wálẹ̀ ni o, wọ́n fẹ́ mú ta ni wálẹ̀? Ìwà rẹ̀ ló máa mú wálẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe bòlò tí ò ní irun gbẹ́ lọ́rọ̀ Démọ́lá. Ẹ mọ iye àwọn victims Démọ́lá ni. Ọ̀rọ̀ pásítọ̀ ẹ̀ kan tó wà tó tí kí ló ìpè mí lókàn tó gbé jáde lórí platform ẹ̀, ẹ lọ gbọ́ story ẹ̀. Ẹni tó jẹ́ pé ó lè ní, tó jalè, tó lọ sẹ́wọ̀n, tó dé, ó dẹ̀ fi ṣe, ó dẹ̀ mú, ó dẹ̀ mọ̀ kó lọ ẹ̀ di branch ẹ̀ ní Ìkòròdú. Ìyẹn wá ń béèrè pé ká ẹ sanwó fún òun, kẹ́ ẹ ṣe kínní, ẹ wá mú, ẹ wá sọ ẹni, ẹ wá sọ ẹni lẹ́ni di kínní, ẹ wá sọ pé ó máa padà, ẹ máa padà rán lẹ́wọ̀n, ẹ máa ṣe kínní kan kínní kan fún ẹ. Mọ̀ pé olówó lọ́wọ́ bọ̀bọ́ yìí ní tuberculosis, ó ní health condition. Ó wá ń béèrè lọ́wọ́ yín pé kinní kan, ẹ wá bẹ̀rẹ̀ sí máa treat ẹ. Ẹ fẹ́ mọ̀ nǹkan tí wọ́n ṣe fún bọ̀bọ́ yẹn ni. Pásítọ̀ kí ló lóun jẹ́? Ṣé Táyọ̀ àbí kí ló lóun jẹ́? Ẹ mọ̀ yìí pé bọ̀bọ́ yìí kò lọ sí kí lè máa ń pè, theology àbí kí lorúkọ ẹ̀, school. Ẹ mọ̀ Démọ́lá gan ò lọ. Àbí ìwé mélòó ń Démọ́lá kà? Ọdún mélòó ló ṣe ní Bible? Ṣó lọ Bible study? Ṣó lọ? Pastor Tọ́pẹ́, God bless you. Pastor Tọ́pẹ́, ẹ béèrè, ẹ kíá láti mọ nǹkan tí àwọn èèyàn ń go through lọ́ndà Démọ́lá. You don't care to know. You just, ah, he's a pastor, he's a man of God. Man of God, my foot. This have to do with his personal behavior, his humanity towards àwọn tó wà ní. Ṣé ń flag mi ni? Kò lọ theology, of course. Báwo ló ṣe fẹ́ lọ? Ó kàn kóyàn tó bẹ̀rẹ̀ sí, ó bẹ̀rẹ̀ sí, ah, lovers all over the world. Èmi náà dáwó síbẹ̀ náà, èmi náà dáwó síbẹ̀, mo support ẹ̀. Ìgbà tó gbé Ìyábẹ̀jọ ọmọ aráyé le, mo support ẹ̀. Ìgbà tó gbé ọmọ kan báyìí wá, ọmọ tó ní kinní, àwọn méjì tiẹ̀ ni, àwọn méjì ló kó jáde ńjọ́ yẹn. Woman kan kúkúrú kúkúrú báyìí, tó àwọn ọmọ ẹ̀, àwọn òun àtàwọn ọmọ ẹ̀ tọ́jọ́ ní kúkú kúkú báyìí, tó draft, mo donate. Nígbà tó gbé ọmọ tó ń kọrin, tó kọrin, ọmọ tó Muslim kan báyìí tó borí tó kọrin, mo fún ọmọ yẹn náà ní nǹkan. Mo dẹ̀ donate. Mo máa, èmi náà máa ń donate síbẹ̀ náà, but ìyẹn ò ní pé tẹ́ bá rí tí ò dáa kẹ́ má sọ̀rọ̀. Ẹ wá sọ pé ẹ ó fẹ́ di torí àwọn yòókù. Ṣé nítorí àwọn yòókù tó ẹni tó eléyìí tó dẹ̀ ti wà tó jẹ́ victim, kí yẹn dẹ̀ lọ kú nítorí pé kó bá máa ṣẹ̀yìn náà lóore lọ́la? So àwọn tó dẹ̀ wà tó jẹ́ victim ẹ̀, ẹ̀kan kọ́ wọn yẹn kú. Àní kà ní yín sẹ̀, ìkà ní yín. Ẹ olóko olóralẹ̀, ó ṣe kinní kan, ṣé bí nítorí ló sọ, ó ní wọ́n town council àbí kí ló pe town planning, ó ní wọ́n ti wá cross àwọn ilé kan táwọn èèyàn rà ń bẹ̀. Ṣé wọ́n cross ẹ̀ ní? Ṣé ní tí ò rí ló sọ? Ẹ ló fẹ́ bàjẹ́, olóralẹ̀ kinní kan. Ẹ ṣáà ń gbé gbogbo ẹ̀. Ẹ̀yin lẹ ṣáà, ẹ̀yin ni judge, ẹ̀yin ni adájọ́, ẹ̀yin ni lọ́ọ̀yà, ẹ̀yin ni adájọ́. Àwọn àfáà kan tó wá ń jáde ń ṣe ẹ̀gbọ́ orí ọ̀rọ̀ lẹ gbọ́. Àlùmọ̀ yẹn tó lo glasses dúdú yẹn, ó ní ẹ òun gbọ́ ọ̀dọ̀ ya alájẹ ló ti ń gbọ́ ọ̀rọ̀ tó wá fi ń sọ̀rọ̀ lórí. You will look stupid, she will make you look stupid. Tó bá lọ ń gbọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ lórí platform ìyá alájẹ, tó wá believe tó bọ́ lọ́dọ̀ ìyá alájẹ, bàbá, irọ́ ló gbọ́ mẹ́, irọ́, manipulate, bàbá ńlá manipulation burúkú ó ní woman yẹn ṣe lórí platform ẹ̀. Ó máa yí òótọ́ ayí ayé wo bó ṣe pariwo àwọn Muslim àti Christian wọ́n fẹ́. Kò sẹ́ni tó sọ di ìjẹ̀sìn. Àwọn àfáà yìí, barrister wà nù wọn, a ní pásítọ̀ láàrin wọn. Pásítọ̀ méjì ló wà ní nínú group tí mo sọ tí mo wà yìí. Pásítọ̀ méjì. This is not about pé wọ́n fẹ́ mú yàn wálẹ̀, no. Wọn ò mú, kò sẹ́ni tó fẹ́ mú àgbàlá wálẹ̀. Ẹ̀yin tẹ̀ ń pariwo, ẹ̀yin lẹ fẹ́ mú àgbàlá wálẹ̀, because the more mo sọ fún yín pé the more tẹ́ bá ń pariwo Muyideen, the more lẹ́ ń fi Démọ́lá sínú trouble. Stop coming for that guy. Ẹ ń ṣépè fún, ẹ máa ṣàmì. Ìkan máa máa stream ibi tí wọ́n ti ń ṣépè, àáfà tó ń ṣépè, ó máa máa ṣàmì lábẹ́bẹ̀, ó dẹ̀ ń fi gbowó. Ọlọ́run wà ní bí ẹ nígbà tó bá yá, tó gbogbo àkójọ ẹ tó bá kójọ, tó bá wá fi ṣoríire, àbí tàdánwò kan bá lọ dé bá ẹ, In the future, ò ní mọ bí tó ti ṣe. They are bringing wrong narrative for you people and you are believing it. Ó dẹ̀ ń cut show yẹn, ó dẹ̀ tún lábẹ́ ẹ̀bẹ̀ wọ́n ń ṣépè, òun náà dẹ̀ ń ṣàpè. Ah. I'm so sorry for you. Ọlọ́run má jẹ́ kí n tó jẹ kó pa ẹ́. N tó máa jẹ, Ọlọ́run má jẹ́ kó pa ẹ́. Olọ́jọ́ olọ́dúró sábẹ́ wọn. Ẹ̀yin ò béèrè pé kí ló lé Muyideen kúrò ní Àgbàlá Gabriel. Nobody, you don't care to know. Nítorí wọ́n ti kọ́lé fún un kó kú síbẹ̀. Kó kú síbẹ̀. Ah ah. Ó tó yín náà, mo pariwo pariwo lórí platform yìí, stop coming for Muyideen. Ẹ gbọ́, stop coming for Muyideen, ẹ gbọ́. Ṣé kí Muyideen wá dúró kó jẹ́ kágbàlá Gabriel rán òun lẹ́wọ̀n lórí pé ó ń sọ ntójú ẹ̀ rí? Kó dúró kó jẹ́ kó rán lẹ́wọ̀n, àbí kó jẹ́ kán tí òun mọ́ ilé bọ́n ṣe gbé Bẹ́wàjì, ó ti Bẹ́wàjì mọ́lé pẹ̀lú oyún, oyún dẹ̀ bàjẹ́ nínú Bẹ́wàjì. Àgbàlá Gabriel doesn't care. Ó torí pé nítorí ìwà burúkú tó ń wù, ó bà friendship òun àti Bẹ́wàjì jẹ́ lórí pé ó fẹ́ dó Bẹ́wàjì, Bẹ́wàjì ó gbà fún ẹ tí proof wà. Àbí bo ni wọ́n ti ń bọ̀ ọjọ́ tí wọ́n lọ gbé Muyideen níjọ́ Monday? Ẹ béèrè lọ́wọ́ Dọ́mọdé Mọ́lá ò bá lọ check in hotel pé kí Bẹ́wàjì wá bá wọn níjọ́ Monday yẹn tí n bá parọ́ mọ́. Àmì agbágbó yí mi ká mi rí kíní ọ̀ndà ẹ̀yà brọ́dà mi ṣẹ̀ wà ọ̀rọ̀ wọn ló ń ẹ̀yà Sunday òkè orúkọ tán gbé wọlé nìyẹn. Good morning, ṣẹ̀ wà? Ẹ pẹ̀lẹ́ sà, ṣàlàfíà lẹ wà, gbogbo lé ńkọ́? Ẹ wá dúró lórí wípé ẹ Muyideen gbọ́dọ̀ kú ni. Ẹ wáì tó ṣe sọ̀rọ̀, wáì tó ṣe sọ̀rọ̀, ṣé ẹ wáìnì Ọlọ́run ni? Ṣé ẹ wáìnì Ọlọ́run ni? Ẹ jẹ́ dákẹ́ kọ́nà má bí àfi ọ̀rọ̀ lọ́rọ̀ kó má fi bí yín lẹ́jọ́, especially ẹ̀yin àfa tẹ̀ ń jáde wá yẹn. This is not about they are not married. So bọ̀bọ̀ tó wà lọ́dọ̀ Yomi kì í ṣe ọkọ ẹ̀. You understand? They are not married. They just boyfriend and girlfriend ni wọ́n. You understand? They are not married. It's not husband. It's not her husband. Bẹ́wàjì gan ò kéré inú ayé náà. Ṣé fi pé Bẹ́wàjì kéré inú ayé ni? Bẹ́wàjì was supposed to come and talk on my platform. Èmi mo tún wò àtàwọn èèyàn sọ pé kó máa kó lè máa fọlọ́pàá halẹ̀ mọ́ because ó ti lọ sign ká ní kò sign undertaking ni. Débọ́lá ò bá mọ nǹkan tó ṣe, ìbá fimú fín àṣà, wọn bá fín ojú fín àṣà sójú rẹ̀ kẹwàá gbogbo wà burúkú tí Débọ́lá ti wù. But you don't want to hear, nítorí pé ó ń fún àwọn èèyàn, ó ń tọrọ owó lọ́wọ́ tí yín, ó ń gbà àwọn èèyàn wá tọrọ owó wá ṣe bára lórí social media. Are you whining God? But nítorí pé Bẹ́wàjì ti lọ tọwọ́ bọ̀wé pẹ̀lú ọlọ́pàá in the past, tó bá lọ ń sìn báyìí, wọ́n máa fi ẹ̀sùn míì gbé ni. Torí ẹ̀ lọ́mọ yẹn ṣe dákẹ́. You dey whine God ni. And so many, mo sọ fún yín pé àwọn victims ẹ̀ bíi mẹ́rin, àwọn bíi mẹ́rin ni victim Démọ́lá tí Démọ́lá ti fọlọ́pàá tó fi halẹ̀ mọ́ wọn tí wọ́n lè sọ̀rọ̀. Tí Muyideen Yorùbá gbọ́ngbọ́n yín pé kó ń lọ sọ́dọ̀ human rights, ẹ fi pé ẹ máa gbọ́ nǹkan kan ní ẹ̀ ní gbọ́ nǹkan kan, wọ́n á ti silent Muyideen àbí kó wà lẹ́wọ̀n gan sìn, kán ti sentence ọmọ ọlọ́mọ sẹ́wọ̀n. Ẹlẹ́yìn wọn mú kúrò nínú mud, ó mú kúrò nínú mud, tó tọrọ lọ́wọ́ ẹ̀ ni kò béèrè. Ká tiẹ̀ sọ pé adúpẹ́ lọ́wọ́ rẹ̀ tó lọ mú kúrò nínú mud, ó mú kúrò mud, bọ̀ ẹ wá fẹ́ bury ẹ̀ under the mud. Nígbà tó lóun ó lóun ò ṣe mọ́, sọ́ràn wà ń bẹ́ẹ̀ ni. Ṣé dandan náà fi ràn yàn lọ́wọ́ ni? Èèyàn lóun ò ṣe mọ́, kí wàá ló di, kí wàá ló ní ó ní dandan tó do ní gbọ̀n gbọ̀n. Ó kúrò ń bẹ́ẹ̀, lóun ò ṣe mọ́, ò dẹ̀ fílẹ̀ kó jẹ́ kó lọ. Wọ́n dẹ̀ ní kó fún ní ẹni tí tó bá ó dẹ̀ lóun fún ní kankan, kí wàá ló ṣe tẹ̀ ń ṣe ṣó fún ẹ? Wá lọ record, ẹ wá ń play, ẹ fẹ́ bà lórúkọ jẹ́, wá mú àwọn tó wọ́n fẹ́ support ẹ, ẹ wà jẹ́ kán support ẹ, wá ń lọ fún gbogbo àwọn tó ń fa gbogbo anybody tẹ́ bá ti gbọ́ pé ó fẹ́ support ẹ, ó support Muyideen, you are all going for him, for him, for the person. Ẹ máa drag onítàn. Ṣé ìjẹ́ pé ẹ wọ wèrè? Èmi, I'm undraggable. You cannot drag me. I stand with Muyideen torí because I know the truth. I know the truth. Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. I know the truth. I stand with Muyideen. You cannot threaten me. You me an itch. Kì í ṣe pé mò ń gbowó lórí ẹ̀, mi ìgbà kọ́bọ̀. Ẹ rí platform mi, ẹ rí advert tó ń roll. No, I'm not doing it because of money. I'm not. I'm spending my money for him. Come off it.
Njọ́ wo lẹ fẹ́, njọ́ wo lẹ wá fẹ́ ìwà àká, njọ́ wo lẹ fẹ́ kó stop ládùúgbò jọ wa? Ẹ ń pariwo bad government, bad government. What about you bad people? Àwọn wo ni government wa? Ṣé kí ṣáwa náà ni government? Nígbà tẹ wá ní nǹkan tí ò dáa, tẹ wá pàtẹ́wọ́, tẹ wá sọ pé èèyàn kan kó lọ, kẹ́yìn kan lọ kú fún èèyàn kan, ẹni tó ń ṣèkà, ẹ̀ ń pàtẹ́wọ́ fún. Ẹ wá ní kí innocent person ẹlẹ́ni tó yẹ pé jẹ́jẹ́ rẹ̀ ló ń ṣe ayé rẹ̀, tó yẹ pé kò sẹ́ni tó mọ̀ láyé, ó kàn rọra ṣe ayé rẹ̀ jẹ́jẹ́, ó gbé wá, ó gbé sórí, ó gbé sí public, ó gbé, ó tọ̀nà sí lójú, ó present ẹ̀ bí wèrè fún wa, ó present ẹ̀ bí wàá pé orí ẹ̀ ò pé whereas kò sí tó ṣe Muyideen. Muyideen sound bàjẹ́. Ẹ jẹ́ fi fọ́tò ẹ̀, recent fọ́tò ẹ̀ hàn yín, fọ́tò ẹ̀ àṣàná àṣàná àbí ìjọ wo ló lọ sí kinní ó dà. Ṣé ń wá ní Ọlọ́run ni? Kò clear dáadáa, but ẹ má worry, ẹ jẹ́ fi hàn yín báyìí. Kò clear dáadáa. Muyideen nìyí nà, Muyideen nìyí nà, as of ìjẹta, fọ́tò ẹ̀ nìyí ìjẹta nà. Kò clear dáadáa, but notwithstanding, ẹ wo bóyá mo lè transfer ẹ̀. Muyideen nìyí nà, Muyideen nìyí nà, as of ìjẹta. Ah ah, kí ló dé? Muyideen is sàn, orí ẹ péjọ, orí Àgbàlá Gabriel tẹ́ ń gbèjà lọ. Ọmọ tí ò sọ̀rọ̀, tó yẹ pé kò dákẹ́, kò sọ̀rọ̀, ó kàn ń wò yín. Gbogbo comment tẹ́ nǹkan ló ń rí náà, everything tẹ́ ń ṣe ló ń rí náà. He is always on my platform. He's here as we are talking. Ó lè má comment, but he's here, he's watching us. Gbogbo rádaràda tẹ́ ń ṣe ló ń rí náà. Muyideen ò kàwé, Àgbàlá Gabriel náà ò kàwé náà. Ṣé òun náà kàwé ni? Kò kàwé náà. Wọn jọ kàwé ni, illiterate jọ ni wọn. Borí Muyideen pé, orí Muyideen ni pé orí ọgbọ́n jìbìtì ó ní òun Àgbàlá ní. I'm telling you, tó bá wù ẹ́ kó ní mo hate Àgbàlá, mi hate ẹ̀,